Dákun, gbogbo ẹ̀yin tí ń bẹ lórí social media, pàápàá jùlọ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tẹ́ ní mo gba rìbá lọ́wọ́ Kwam One, n ò gba nǹkan kan o. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ a máa dàbí sọkúsọ. N ò ní Wàsíù pé ká fi jọba. Ohun tí mo kàn mẹ́nu lé ń bẹ̀ ni wípé Wàsíù lòun jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Fùsẹ̀gbùwà. N ò sì ní bẹ́ẹ̀ kọ́, n ò ní bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo sọ ń pa rẹ̀ ni wípé ó lẹ́tọ̀ọ́ àti gba fọ́ọ̀mù. Kódà gan, ọmọ àlè tí ń bẹ nínú Fùsẹ̀gbùwà lẹ́tọ̀ọ́ àti gba fọ́ọ̀mù. Àtọmọkọ, bó bá ti mọ̀ ọ́, bá sì ti mọ̀ ọ́, tó mọ̀ pé ó tan mọ́ bẹ́ẹ̀, ọ́ gba fọ́ọ̀mù. Ṣé bá wàá díje ọba ni, ó sì léye tí wọ́n gba fọ́ọ̀mù. N ò mọ̀ o bóyá ọ̀fẹ́ ni wọ́n fún wọn, n ò mọ̀. Àmọ́ n ò túmọ̀ sí pé bó bá gba fọ́ọ̀mù, wọn ó sọ dọba tipátipá. Ohun tí mo sọ̀rọ̀ lé lóhùn òye, n ò fẹ́ padà sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ṣé ẹ ti gbọ́ pé Wàsíù lọ lé ẹjọ́? Ó gbé àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà àti gómìnà gangan, ó tún pè lẹ́jọ́. Kí ló kọ Wàsíù Àyìndé Màṣáà tó fi gbé àwọn ọmọ ọba lọ lé ẹjọ́, tó tún pe ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, tó tún pè lẹ́jọ́? Ẹ ti rí wípé bí ò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú. Bó bá sì jẹ́ kúmólú, á jẹ́ wípé ikú pakọ nílé wọn nu. Àmọ́ o, bó bá jẹ́ torí pé àwọn mọ̀lẹ́bí sọ pé kì í sara wọn ló fi gbé wọn lọ ilé ẹjọ́, n ò ní í bá wí. Bó bá sì jẹ́ wípé wọ́n fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yọ kúrò nínú ẹbí nítorí ní tí wọ́n fẹ́ ṣe ló fi gbé wọn lọ ilé ẹjọ́, n ò ní í bá wí. Bó bá sì tún sọ pé òun ò fẹ́ kí wọ́n tì mọ́mọ́ oyè nítorí ọ̀nà tí wọ́n fẹ́ gbà fi mú ọmọ oyè kò tẹ́ ń lọ́rùn, nítorí pé wọ́n fẹ́ yọ òun nínú ìdíje ló fi gbé wọn lọ ilé ẹjọ́, kò sí tí wọ́n ò wí ń pa rẹ̀. Àmọ́ o, kí n Wàsíù Àyìndé Màṣáà, bó bá dá ọ lójú pé ọmọ Fùsẹ̀gbùwà ni ọ́, wọ́n wọ́n ṣèwádìí rẹ̀ dáadáa. Bó bá sì jẹ́ ọmọ Fùsẹ̀gbùwà, wọn ò ní pé wọ́n fi ọ́ jọba tipátipá. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò, torí mo mọ̀ pé òótọ́ ti sọnù lọ́jọ́ tó ti pẹ́. Ẹṣin ọba sọnù, kárí ń bá ní wa, kárí ká má jèrè rẹ̀ ń bá ní wa, ká jèrè rẹ̀ dán bá ní wa, kárí kó má jẹ́ tẹni náà tún bá ní wa. Èwo ni a fẹ́ wí o, King Wàsíù Àyìndé Màṣáà? Ẹ̀yin náà rántí dáadáa, èèyàn kì í lọ sẹ́dẹ̀ kó bọ̀ ọ̀dẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá bọ̀ ọ̀dẹ̀ jẹ́, bẹ́ẹ̀ bá kúrò lẹ́dẹ̀, ń bolẹ̀ wá ń padà sí òye. Ìlú Ìjẹ̀bú Òde òrebì kankan, ẹnìkan náà ni ó padà já mọ́ lọ́wọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ba ìlú jẹ́, bẹ́ẹ̀ bá fi torí pé wàdùwàdù tẹ́ ẹ fi ba ìlú Ìjẹ̀bú Òde jẹ́, tẹ́ ẹ wá dọ́tẹ̀ lẹ̀, àwa náà mọ̀ wípé ẹni ó bá gbé àpótí ìbò àbí yóò fẹ́ jọba, etí rẹ̀ ó gbọ́ wòrówòrò lọ́rọ̀. Pàápàá jùlọ látijọ́ táláyé ti ń dáyé ni wọ́n ti ń dupò ọba. N ò wá túmọ̀ sí pé ká ṣe ń tùpátìkúùkù. A ti wà ní modernization, modern life láwa òye. Modern life tá a wá wà yìí, gbogbo ẹ̀yin ọmọ akilẹ̀ Ìjẹ̀bú, ẹja ṣọ́ra dáadáa. Ṣé ẹ mọ̀ wípé kí ló balẹ̀ ayé jẹ́? Owó àpèkánukò ń wo. A ti rí àwọn kan náà tí wọ́n ra mọ́tò bọ̀kìnì bọ̀kìnì fún fáwọn olóyè. A ti rí àwọn olóyè tí wọ́n pa ifá dà, tí wọ́n pe fálékè, tí wọ́n yí ojú rẹ̀ padà. A ti rí àwọn kan náà tó jẹ́ pé ẹni tí ò tiẹ̀ tán mọ́ rárá mọ́ ìdílé ọba, wọ́n fi sórí àpèrè. Ìjọba náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n lágbára náà tiwọn. Àmọ́ ẹja ṣe dáadáa kó lè bá a rí dáadáa nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, pàápàá jùlọ gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ káwọn náà lè béèrè ẹ̀tọ́ wọn lọ́jọ́ iwájú. Kí n Wàsíù Àyìndé Màṣáà, nínú ọ̀rọ̀ mi mo sọ fún yín pé ẹ ti ń ṣòòṣà kẹ́ ẹ tó ṣòòṣà, àtọ́ba tẹ́lẹ̀ náà níyìn òye. Ẹ má fi wàdùwàdù ba ìlú Ìjẹ̀bú Òde jẹ́ o. Ẹja sinmi ẹ̀dọ̀, n ò dẹ́ mọ́ jàfẹ́tọ̀ yín, àmọ́ ẹ̀tọ́ òun ẹ já fọgbọ́n sí i. Ọ̀rẹ́ mi lónìí, ọ̀tá mi lọ́la. Ọ̀tá mi lónìí, ọ̀rẹ́ mi lọ́la ni òye báyé ṣe rínú òye. Àpèrè ọba Àwùjalẹ̀ kò sí fọlọ́ọ̀sì ẹ̀dá o, kò sí fún aláìní làákàyè ènìyàn, kò sí fún ẹni tí ojú rẹ̀ ò là, kò sì sí fún ẹni tí ò kàwé. Civilization ti jẹ́ ká mọ̀ wípé.
Ẹni ó kàwé ń ò ní kó lajú, ẹni ó lajú ò sì ní ká kàwé. Ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ ló lajú. Onírìn àrè kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá òye. Gbogbo wa pátá, ẹja sinmi ẹ̀dọ̀. Ń wo n ò gbowó o, kí n Wàsíù Àyìndé ò fún mi lówó o. Lóòótọ́ n ò yó, ebi ò sì pa mí. Bébí bá sì pa mí, mo mọ ibi tí màá gbà tí màá fi jẹun. Ohun tí mo ní tẹ́ mi lọ́rùn òye. Gbogbo ẹ̀yin ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ mọ́ bínú o, ẹja ṣe sùúrù. Nǹkan kan ń bẹ ń bẹ tí Wàsíù fẹ́ fi hàn. Ohun tó sì ń bẹ ń bẹ, ilé ẹjọ́ náà ó tú jáde, torí pé ẹ̀yin náà mọ̀ wípé ọ̀tẹ̀ nìbò, ìbò lọ̀tẹ̀, kò síbi tí wọ́n ti ń gbàbọ̀dè. Ẹja ṣe eré kódà, ẹni bá ṣe eré onímọ̀lẹ̀ ń gbè. Ẹ wo Ìjẹ̀bú Òde àgbè gbogbo wa o, ọ̀sìn Ìjẹ̀bú náà àgbè gbogbo wa òye. N ò ní ká má yan ẹni tó tọ́ sórí ipò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi, n ò ní bẹ́ẹ̀ nìkan kan, torí pé kí ni òun náà ní fi ń jẹ́ kí social media ó dùn òye. Bẹ́ẹ̀ bá bú mi, èmi fẹ́ràn èébú dáadáa. N ó túbi tó bá kù sí, n ó tù sí. Èmi náà ríran ríra mi, ẹ̀yin lẹ rí mi, ẹ sì mọ̀ mí jù ara mi lọ. N ò fẹ́ sọ̀rọ̀ lórí Ìjẹ̀bú Òde tẹ́lẹ̀ náà, bí n bá ń ṣe àwọn tí wọ́n ń pè mí pé kí n dá sí i. Kì í ṣe pé àìlè sọ̀rọ̀, torí pé kí ni àwa náà mọ tí wọ́n ń pè lọ́ba, àmọ́ tí wọ́n ń pè ní ìdíje ọba. Ọ̀tẹ̀ ní ń bọ́ba, ẹnìkan sì ní ó gun orí àpèrè. Gbogbo wa pátá, ẹ̀já nígbàgbọ́ pé èbúté ayọ̀, ohun tí ó pa wá lẹ́rìn tí ò ní pa wá lẹ́kún ni wọ́n gbé fún wa. Kí n Wàsíù Àyìndé Màṣá, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o, dẹ̀ẹ́dẹ̀ mìràwó. Ẹ dákun, bó bá jẹ́ yín náà lẹ́ padà gorí àpèrè, ẹ má ti bà àpèrè Àwùjalẹ̀ jẹ́ o. Ńgbà tá ẹ bá fẹ́ gorí rẹ̀, sẹ́yìn àwọn olóyè tiyín ni àbẹ́ ẹ lé àwọn olóyè, àwọn ọmọ bàtà ẹgbẹ́ lọ lé ẹjọ́ yìí náà lẹ́ẹ̀mọ̀ padà bá ṣe. Ẹjá rò dáadáa o, ẹjá fọgbọ́n ṣe é. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é. Prince Dàpọ̀ Abíọ́dún, mo kí yín. Ẹ wo bó ṣe yẹ kó rí náà nù ń òye. Mo mọ̀ wípé kò sí ní tó kàn yín nínú ọ̀rọ̀ yìí, ẹni ọba mú wá fún yín ni. Bọ́n bá sì dáwọ́ mọ́yàn wá, mo mọ̀ pé ẹ̀yin ó yàn fúnra yín. Ẹ̀ ìjọba amúnimú ògùn amúnimúyè. Ẹ dákun, gbogbo ẹ̀yin tá a fún láàyè pé kẹ́ ẹ tètè yanba, ẹ mọ́ gbàgbé o. Bẹ́ẹ̀ bá fi wọ́lẹ̀, ìjọba ó yànba lé yín lọ́wọ́, kò sì sí ní tẹ́ ẹ ṣe.
Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Tẹ́ bá ti rí fídíò yìí, ẹ má wọ sókè o, because ẹ lè rí nǹkan tó máa ṣe yín láǹfààní nínú ẹ̀. Yes, K1 The Ultimate Babaláyé, ẹ súnmọ́ mi. Gbogbo ẹ̀yin fans K1 tẹ́ ẹ nífẹ̀ẹ́ K1, ẹ súnmọ́ mi. Ẹ gbogbo ẹ̀yin ọmọ K1, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ìdílé Fòsẹ̀ngbòà, ẹ má bínú tí n bá ṣe pé tongue mi bó ṣe rí nìyẹn, ẹ má bínú, ẹ súnmọ́ mi bí. My governor, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ súnmọ́ mi. Ṣé rí tí n bá ṣe gbé ọ̀rọ̀ yìí gbà ẹ, introduction, Abe Gold lórúkọ tèmi, èmi ọmọ Balajú Òrògùnjà ọjà gbòòrò ológun. Ṣé rí ébà bí àṣà bọ́dà bíi Túndé Perry, ó ná pàpàpà súpé, ó ń ta màríà. Ẹ jẹ́ kí n sọ fún yín dá tiẹ̀ mọ̀. Ṣé rí nínú fídíò yìí, ó lè pín sí pele méjì o. Èmi kì í dédé wá, èmi kì í dédé sọ̀rọ̀. Mo kọjá ẹni tó ń sọ pé òun wá fọ́lúwà káàkiri. Ẹ àṣekún ni ọlọ́mọ máa ṣe ohun tá a máa jẹ. Ànáwó lọ́wọ́ àmọ́ àná yọ ọkàn, ebi ò sì pa wá. Àwa ò wá nǹkan kan káàkiri lọ síbi tó nira. Mo fẹ́ sọ àwọn mistake King Wasiu Ayinde lọ́tọ̀, màá sọ tìdílé wọn fún wọn. Ẹ̀yin kan náà máa wá rí mú ń bẹ̀. Tó bá wù yín ẹ rí mú, bó wù yín ẹ má rí mú. Fídíò yìí, tẹ́ ẹ bá rí wò, ẹ pín. Tẹ́ ẹ bá dẹ̀ pín, tẹ́ ẹ bá tún wá wò, tẹ́ ẹ tún wò tán, ìwọ ń pápá ìwọ nà. King Dr. Wasiu Ayinde, ẹ mọ àwọn eré àkọ́tà ti ṣe mistake. Ṣe rí, gbogbo èèyàn kọ́ ló máa kórìíra èèyàn. Ọlọ́wọ́n bá rínú mi pé èmi Abe Gold, Abíọ́dún ọmọkúmọ́pá yìí, èmi ò kórìíra King Dr. Wasiu Ayinde torí ààyò mi ni wọ́n. Àwọn tó bá wo fídíò mi tí mo ṣe nígbà wèrè la fi wo wèrè nìbàdàn, wọ́n máa mọ̀ pé mo máa mọyé èébú tí mo gbà pé mo gbé K1 sórí.
In fact, ìgbà tí n kọ́kọ́ rí news yẹn pé K1 ló ń jáde fọ́ba, mo ní àìmí aláyé sì máa kọrin fẹ́mi. Tẹ́ ẹ bá wá lọ jọba, báwo lẹ ṣe fẹ́ kọrin fẹ́mi? Ẹ lè jọba báyìí, kò possible. Bàbá ọba nìyí ẹ get bọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Mo tiẹ̀ tún gbọ́ bóyá news ni pé K1 ti gbé gómìnà Ogun State àtàwọn kan lọ sí ilé ẹjọ́. Good. Tó bá yẹ pé bó ṣe máa lè fẹ́ pọ̀ wọn nìyẹn, no problem, you can go to any length. But tí mò ń tẹ̀ láti sọ fún yín ni pé gbogbo ẹ̀yin ọmọ K1, lẹ́yìn kẹ́ ẹ dúró ti bàbá yín, torí Ìjẹ̀bú ti sọ fún yín pé ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, bóyá wọ́n máa lọ ra lé fún yín. Ìdí tí mo ṣe ń sọ fún yín, tẹ́ ẹ bá dúró ti bàbá yín lénìí, ó máa yọ ọ́ lẹ̀ lọ́la. Olúgbọ́n ṣayé, Àrẹ̀sà ṣayé. Ṣé ẹ rí bí èèyàn bá fẹ́ tẹ́, tó fẹ́ mọ̀ òun ara ẹ̀, tó fẹ́ mọ bóun ṣe tó, tó fẹ́ gbọ́ ìtàn tí ò gbọ́ rí nínú ilé ẹ̀, nílé ayé ẹ̀, báwọn òbí ẹ̀ ṣe rìn, báwọn bàbá ẹ̀ ṣe rìn tó fi tẹ̀dó sílùú kan, kó lọ gbígbá òṣèlú tàbí kó jáde fúnrú ipò tí bàbá wa King Dr. Wasiu Ayinde Olúayé máa ṣáà jáde fún yìí. Yes, ah, Yorùbá burú o. Ẹ̀dẹ̀ ń pìtàn lọ lóríṣiríṣi. Bọ́dà wa kan lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n yẹn, ìgbà kan ni mo like wọn dáadáa tó máa ń sọ̀rọ̀ bọ̀ tí aṣọ́jú wọn gan sì ó ti pọ̀ jù. Wọ́n kàn máa máta mọ́ máta rò, ibìkan lẹ́nìkan kú sí, ibìkan lẹ́nìkan kú sí, àmọ́ bá sí ìbò làwọn kú sí. Gbogbo ìtàn yẹn ṣoṣojú yín, àwọn ló ń pa fún yín. Imagine, ṣé ẹ rí bàbá wa King Dr. Wasiu Ayinde, tẹ́ ẹ bá ja ìjà yìí to the core, tẹ́ ẹ fi yọ ọmọ yín, torí pé ẹjọ́ nígbà tẹ́ níwà sí kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ṣé ilẹ̀ Haúsá ni wọ́n ti bí? Ọmọ Ghana ni. Torí lọ́la kíkan nínú ọmọ Wàsíù máa rò pé wọn ò lè jáde wá du gómìnà o. Àwọn Ìjẹ̀bú State kiri, àwọn wá gbogbo ẹ̀ kiri o, báyé ó ṣe máa rí lọ́kọ́ rèé o. Tí bàbá yín ò bá ti correct ẹ̀ ń sìn, ẹ lè rí nǹkan kan mú o. Èmi ò ní ọ̀ràn yàn kí Wàsíù Àyìndé jọba, bọ̀tí pé kì í ṣe ọmọ ìdílé yẹn. Ẹ wo ọjọ́ tó ti pẹ́ tí kí Dr. Wàsíù Àyìndé ti ń kí ọmọ fìdípọ̀tẹ̀ níjẹ̀bú òde òde o. Bàbá jẹ́ olórí ọmọọba, ẹ gbé Àwùjalẹ̀ lọ ilé ẹjọ́ o. Bó ṣe jẹ́ olórí ọmọọba, ṣolórí ọmọ ẹrú ló jẹ́ ní Yorùbá. Ẹ máa burú o, ìkápọ̀ ńlẹ̀ yìí o. Ṣé ẹ rí gbogbo ìdílé Ìfòṣẹ̀ǹgbùà, bí n bá ṣe pé ẹ bá ń gbà bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá ṣe òótọ́, tẹ́ ẹ bá rò pé nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ bá sá kúnbẹ́kúnbẹ́, tẹ́ ẹ lé ọmọ ilé yín síta, ọkùnrin yìí ó kọ́ láwọn o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún sọ fún yín, gbogbo àwọn tó ṣe mistake irú yìí tí brọ́dà wa Wàsíù Àyìndé ṣe yìí, kó máa rọ́pìn lọ́kàn yín o. Ẹ náwó lọ́wọ́ lótìtọ́ àti lódodo, ẹ sì ń bẹ lẹ́yìn odi. Ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí yín jàǹfààní yín? Bẹ́ẹ̀ ṣe náwó tó, bẹ́ẹ̀ ṣe nọ́là tó, ará àdúgbò yín mélòó ló jàǹfààní yín? Mọ́ṣáláṣí mélòó lẹ lọ kọ́ sílùú yín o, ságbolé yín o? Wọ́n ní ìdí omi ẹ̀rọ, ẹ lè gbẹ́ bọ́wọ́ 100, ẹ gbẹ́ kan ṣoṣo sádùúgbò yín o. Ẹ máa ń ra solar, ẹ̀yin lẹ ra solar sí gbogbo street yín lẹ́kọ̀ọ́ l'Ábùjá. Mélòó lẹ rà ságbolé yín nílé? Ẹ̀yin lẹ kọ́ ṣọ́ọ̀ṣì ńlá lọ sí gbòòrò yìí o. Èwo lẹ ṣe nínú ẹbí yín o? Tó bá jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ẹbí Ìfòtẹ̀ǹgbùà ni kí Dr. Wàsíù Àyìndé ń dá sí tipẹ́tipẹ́, tó jẹ́ káwọn ọmọ ẹbí yẹn súnmọ́ wọn, ìtàn burúkú tó ń pa fún wọn lẹ́nìí yìí, wọn ò lè rí pa fún wọn, wọn ò lè rí ìtàn burúkú pa fún wọn. Tó bá jẹ́ pé bàbá wa Wàsíù Àyìndé mọ̀ pé irú ọjọ́ èní máa wáyé, kó ti fa gbogbo ẹbí mọ́ra, kó fa àwọn mọ̀lẹ́bí mọ́ra, kó ṣètò ẹ̀ fún wọn kí irú àsìkò yìí tó wáyé, wọ́n máa dúró dáadáa fún wọn. Àwọn fúnra wọn ti mọ bí táwọn ti ṣe mistake, wọ́n mọ bí táwọn ti kọsẹ̀. Èyí máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹlòmíì. Ó lè sọ agboolé wọn di London. Kò ṣe o, kò lọ, ó bìlú pé nuisance ni wọ́n máa pa òun. Kò sì lè wà kú kan kì í jóyè lé bàbá ẹ̀. Ní lè wà kú kì í jóyè lé bàbá ẹ̀. Tó bá jẹ́ pé kí Dr. Wàsíù Àyìndé ti ń ṣe ẹ̀tọ́ wọn nínú mọ̀lẹ́bí wọn, yàtọ̀ sí pé wọ́n ń fi ẹnu jẹ́ orúkọ ìdílé yẹn, wọ́n ń gbé afẹ́fẹ́ ẹ̀tọ́ náà. Nínú gbogbo àwọn tí a fẹ́ kólẹ̀ ìjọba níjẹ̀bú, ta ló star bí King Dr. Wàsíù Àyìndé? Ìdílé yín yẹn, ta ló gbé orúkọ ẹ̀rù? Tí ò bá sí Wàsíù Àyìndé ni ṣẹfẹ̀tẹ̀ǹgbọ̀à, ṣé mi gbọ́ rí ni?
Tá a bá máa gbọ́ gan, ariwo ẹ̀ ò lè pọ̀ tó báyìí kó dórí íńtánẹ́ẹ̀tì. Star tẹ ní nínú ìdílé yín tẹ́yìn ò mọ iye ẹ̀, tẹ́ fẹ́ ti ọwọ́ gbogbo ẹ̀ papọ̀, bó ṣèlú ni o bí òun àní. Ṣé Wàsíù jábọ́ lófurufú ni? Sọmọ ọmọlà ni? Ṣé wọ́n gbé Wàsíù wá láti Kòtónú ni? Àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rádaràda, àwọn tẹ́ ń sọ nípa Wàsíù Àyìndé yìí, tí Wàsíù kálukú ní wàá tiẹ̀ náà, ṣé kò wá sẹ́ni tó ṣoríire lára Wàsíù rárá ni? Ẹ jọ, àwọn èèyàn ṣoríire lára Wàsíù? Àwọn èèyàn ló ṣoríire lára Àyìndé. Kálukú ní wàá tiẹ̀. Ìyẹn ò ní kéyìn ọ̀tẹ́ wá pọ̀. Mélòó nínú ilé ẹ̀yìn yìí náà tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe tó ṣe yìí sí Wàsíù náà ni ó ṣoríire tó Wàsíù náà? Ẹ̀yin tẹ́ ń criticize King Wàsíù Àyìndé, mélòó lé ẹ̀yin tó ṣoríire tó? Alágbe ni, pẹpẹrẹrẹ ni, ìyẹn ni ó má jọba. Ṣé kò ní làákàyè ni? Ṣébi tó dé yẹn, ṣé ẹ̀yin lẹ gbé débi àbọ̀ lọ́rùn ẹ̀? Ẹ̀yin tí inú oyè ò sí lórí yín, tí inú oyè bá wà lórí Wàsíù Àyìndé, ó máa débi tó máa dé yẹn. Ṣùgbọ́n èmi ò ní ọ̀ràn yàn kí Wàsíù Àyìndé jọba o, kì í ṣọ̀ràn yàn, ṣùgbọ́n pé kì í ṣe ọmọ ẹbí yín, ẹ tún dànù. Aláì tẹ́ ẹ bá ti lè bá wọn fà bó ti kun iṣan kan lára yín, iṣan ike ẹ̀jẹ̀ kan kẹ́ ẹ fi bá wọn fà, torí àwọn ọmọ yín ni o. Torí tó bá dìnnà yín lẹ́ni, sọ́mọ́ àdìnnà àwọn ọmọ yín. Ẹ̀yin lẹ́dẹ̀ bí orílẹ̀-èdè yìí lẹ́bí ọmọ káàkiri. Tó bá wá di ọ̀la kan, táwọn ọmọ yín bá dìde báwọn fẹ́ jà fún ipò kan níjẹ̀bú, ṣé wọn ò ní gbógun tì wọ́n? Ó pè yín sí ká ẹ dúró jẹ̀jà yẹn torí àwọn ọmọ yín. Bóyá ilẹ̀ Haúsá náà ti bí yín, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Tó ẹ pé Kòtònú náà ti bí yín, ẹ jẹ́ àmọ̀. Bóyá pé yín sọ náà, bóyá Èkìtì náà bí yín sí, ẹ jẹ́ àmọ̀. Àfi kẹ́ ẹ jà. Bóyá ilé ẹjọ́ ló máa pín yín níjà, àfi kẹ́ ẹ jà. Torí ẹnìkan, torí ọ̀la ni o, torí àwọn ọmọ yín ni o, torí ẹ kì í ṣe ènìyàn yẹpẹrẹ tí orúkọ ẹ̀ máa kú. Ìràwọ̀ níyín, Ọlọ́run ló gbé yín síbẹ̀. Ìwà yín ò kan èmi, ó lè kan àwọn kan. Bó ṣe wù yín ẹ hù. Èmi like yín normal normal ń tèmi, but ìyẹn tó mi ní sọ pé torí mo like èèyàn kí n má sòdodo ọ̀rọ̀ fún ni mo ṣe ń sọ àwọn mistakes yín tẹ́ ẹ ti ṣe tipẹ́tipẹ́. Ẹ fa ẹbí mọ́ra, ẹ kẹ́bí mọ́ra. Àsìkò tẹ́ ẹ nílò ẹbí rèé, ẹbí náà wàá dúró fún yín. Ó wá dàbí pé bí ò mọ̀ yín, Yorùbá lẹ́rí yẹn, bí Yorùbá ṣe ń ṣe nìyẹn. Tọ́rọ̀ bá dẹ̀ ti di bí ọ̀rọ̀ pò, kálukú máa yọjú. Ǹjọ́ kú erin, àìmọye ọ̀bẹ lẹ máa rí. Yes, of course. Ẹ gbọ́ mi o, àfi kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín, kẹ́ ẹ jẹ́ kí a mọ ẹbí tó bí yín. Tí kì bá ti ṣe bí ìfòsẹ̀gbọ́n ni, ẹ jẹ́ àmọ̀. Fìdí pàtàkì Ìjẹ̀bú Òde, ẹ jẹ́ àmọ̀, ẹ jẹ́ àmọ̀ ó, ẹ jẹ́ àmọ̀ ibi tán ti bí yín. Yes, we want to know, torí àwọn ọmọ yín, torí ẹnìkan, torí ọ̀la ni. Abíọ́dún, mo sì ń bọ̀ náà.
That you are telling us pé àmọ́ nǹkan tá à ń ṣe.
Ẹ ní sùúrù.
Àbí iṣẹ́ ìsọ pé kò sófin kan ní.
Sister Yetunde,
Sister Yetunde, ẹ jẹ́ kí bọ̀dá yìí sọ̀rọ̀ náà.
Ok, tẹ́ bá lè change ẹ̀ 2021, tẹ́ bá lè change ẹ̀
Níbo lẹ ti wá? Níbo lẹ ti wá? Where do you come from? What state wo lẹ ti wá?
Wọ́n ti ní àwọn oṣù ọmọ Ìjẹ̀bú ẹ̀fì yẹn lẹ̀ fi wọ́n lẹ̀ jẹ́ sọ̀rọ̀.
2021, òfin wo ló fi máa gbọ́ Òfin wo ló fi Wàsíù jẹ olórí ọmọ ọba tẹ́ bá lè change ẹ̀ 2021?
State wo ló ti wá? State wo ló ti wá? Òfin wo òfin wo òfin wo ló lọ mú
Tó dẹ̀ ṣe ìwúyè fún
Ó ti rí, ó ti da, ó ti ju bọ́ọ̀bù lu wọn.
Tó ń ṣe ìwúyè fún bí ọba.
Òfin wo ló mú Òfin wo ló mú ọmọ Tinubu tó fẹ́ fi jẹ ọ̀kan lọ́mọ tó bá ṣe pọ̀
Tó bá fi oúnjẹ ọ̀kan lọ́mọ, kò lè wọ ọ̀pẹ̀bí, Kò lè wọ ìpẹ̀bí bí Wàsíù ṣe wọ ìpẹ̀bí tó dẹ̀ ṣe orò ọjọ́ 7 fún un.
Òfin wo ló mú wá? Òfin wo ló mú ìyàwó Tinubu tó fi joyè? Òfin wo ló mú? Mò ń bèèrè ní òfin wo ẹjọ́ ẹ
Ìpẹ̀bí sẹ́yìn lẹ́mú wọn bẹ̀.
Ìjẹ̀bú ti dárò.
bá wa já ẹni yìí bọ́.
Ìjẹ̀bú ti so gbàgbọ́ ti so kíní
Gbogbo ẹ̀ la rí náà.
Ẹnikẹ́ni sọ̀tọ̀ agboolé wọn náà kó tó wá
mọ́ni. Yéé máa drag yín, máa drag yín wọ anywhere.
7 days. Ẹ ní sùúrù.
Kí ni kí ni gbogbo eléyìí náà? Mo ṣì ń bọ̀.
It's all about fact.
I'm coming for you guys. Ọmọ bọ́ ni yín ná, Mr. Ọládẹ́kun.
Ọmọ Ọ̀ṣun lèmi.
Apá abo lọ́sùn.
Ọmọ Ọ̀ṣun.
Aṣọ
Ẹ jẹ́ yẹn ṣọ́ ara yín.
Ọmọ Ọ̀yọ́ ni, ó yẹ ká ti mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni.
Ọmọ Ọ̀yọ́ àwọn ọmọ Ọ̀yọ́ ló ń ṣe gbogbo eléyìí, ó kàn kúrọ́ mọ́ ṣù.
Mi ń jọmọ Ọ̀yọ́, to be sincere.
Ọmọ Ọ̀yọ́ lélẹ̀.
Ọlọ́run.
Ẹbẹ̀ ẹni tí wọ́n nà gàmúṣòro káàkiri.
Abẹ́ ẹni tó ṣe pé Fúlàní lọ́ba yín, Fúlàní lọ́ba yín.
Tẹ́ bá wo orúkọ mi, ẹ lè wo ẹ lè wo Facebook, ẹ máa rí pọ́mọ Ọ̀ṣun ni mí.
Apá abo lọ́sùn.
Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ́tí wà tẹ́ńtẹ́, gbogbo ẹ̀jẹ̀ yín ti wà tẹ́ńtẹ́.
Ẹni sùúrù, apá abo lọ́sùn.
Ọmọ Mọdákẹ́kẹ́ lèmi lọ́ṣun.
Ọmọ ọmọdé, irọ́ ni gbogbo yẹn, irọ́ ni gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ yìí.
Kí lorúkọ ọba yín, Mọdákẹ́kẹ́?
Ẹ kúrò bíbá àwọn ló ń support wà kiri.
Ah, torí ọlá ni Ajíbíṣe one.
Ó yẹ kí oríkì Mọdákẹ́kẹ́ fún wa.
Mọdákẹ́kẹ́ àkọ̀ráyé, ọmọ ọlọ́sọmọdì gbàbọn lọ́wọ́ lọ́wọ́ ọmọ akọgbè mi.
Wàá ṣe ọmọ ọkọ.
Ìjọ wo lọba yín jẹ? Ẹ dárúkọ ọba mẹ́ta tó jẹ sẹ́yìn.
Ah, irú ìbéèrè wo nìyẹn? Ẹ ti béèrè question tó mélòó báyìí?
Ẹ dárúkọ ọba mẹ́ta sẹ́yìn.
Tokode.
Ọdún tí wọ́n jẹ àtọdún tí wọ́n kú.
Ẹni sùúrù, mi ò lè mọ ọdún tán jẹ, mi lè kó yẹn sórí bá tẹ́lẹ̀.
Dẹ́tẹ̀ bá ti wá lè mọ̀
Mo rá kẹ́kẹ́ arógun ráyè.
Tokode jẹ́
Tí wọ́n bá sì bí nígbà yẹn, ẹ padà kẹ́ lọ sọ́ọ̀tì ilé yín náà kẹ́ tó wá sọ́ọ̀tì ilé onílé.
Bẹ́ẹ̀ ni, ẹ tí ìtúlẹ̀ yìí tó ẹ fẹ́ máa kó ẹ fẹ́ máa pàtó fáwa.
Ọ̀rọ̀ ẹ ti ń ẹ ti ń sound insultive o. Wọn jómi lẹ́nu o.
Ah, so no, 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 ẹ tí ẹ ẹ tí ì ṣe tọ̀dọ̀ yín, ẹ wá fẹ́ máa pàtó fáwọn àbíbà.
You are sounding insultive.
Torí
Ẹ̀yin lẹ gbọ́rọ̀ ara yín, ẹ̀yin lẹ gbọ́rọ̀ ara yín wá tàbí
Ẹ̀gbọ́n yín lẹ gbéra yín social media. Ẹ̀yin Ìjẹ̀bú yẹn jẹ́ abára sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin lẹ sọ kí ní mọ̀dínà.
No, but tá a bá gbé ọ̀rọ̀, no, àǹtí mọ̀ní, tá a bá gbé ọ̀rọ̀ wá sí social media, ṣé wọ́n mì pé kó wọ́n máa sọ pé àwọn àgbààgbà tó ń ṣe kíní yẹn, wọn ò sí ní bẹ́ẹ̀, wọn ò sí láyé mọ́?
Wàsíù ló Wàsíù ló sọ kíní mọ́dì Wàsíù ní kẹ́ máa bá wí.
What do you mean?
Yes, maybe it's ẹ rí pé mo correct slip of tongue ni, ẹ ní sùúrù.
2021 la ṣe òfin wa.
No, slip of tongue kọ́ yìí kọ́ lẹ́ máa sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀ ló máa withdraw ẹ̀.
Tongue ni.
How old is he?
Ah, 2021 la ṣe change òfin wa.
How old is he? Kó tó máa sọ bẹ́ẹ̀ yẹn.
What are you telling us?
Story ò ń sọ̀rọ̀ ọjọ́ sir, story ò ń sọ̀rọ̀ kò ń sọ̀rọ̀
Irú insult wo lélẹ̀?
When you know story sọ̀rọ̀ ọdún, what did you say then?
ọjọ́ orí. Èèyàn lè dàgbà kó jẹ́ hundred years kó má mọ kó má mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Why did you say that?
Kí ló dé tẹ́ ṣe fẹ́ kú lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú?
Don't talk like that.
Sọ̀rọ̀ ọdún, what did you say?
Mo ń béèrè ní kí ló dé tẹ́ ṣe fẹ́ kú lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú?
Did you understand yourself?
Kí ló dé tẹ́ ṣe fẹ́ kú?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má scare ní bọ̀dá yìí èwe.
Kí ló dé
Sister Maureen.
Ìgbà tó ń insult wa, ìgbà tó ń insult
why why tó ṣe ń sà, why are you sounding like this?
No, no,
wa.
Tó sọ wípé wọn tí bí àwọn kan.
no, no, ẹ jẹ́ ká correct àwọn kọ̀ọ̀kan mi báyìí. Ẹ oh, she is right to his own opinion.
Yes.
Ẹ̀yin náà right opinion yín.
You don't just be attacking people that way.
The only thing I notice that ó ní wọn ó ní wọn ò sí mọ́, mo dẹ̀ ní no, pé mo ṣe bèrè lọ́wọ́ pé ọmọ bo ni yín.
It's not done. Not everyone. I'm not emphasizing on everyone. I was saying some of the afọbajẹs. Ẹlòmíì nínú wọn gan ti 60 kí ọba tó jẹ. Ẹlòmíì ti wọ 80 kí ọba tó jẹ ńgbà yẹn. Some of them láwọn tó mọ the real deal.
Ó ti gbé mi dé o ta lè yàn yìí. Ó ní you must open seven doors before you
Wọ́n lè má sí mọ́.
Arúgbó wo ló wà ní arúgbó wo ló ti wà ní 80 years kọ́ba tó jẹ nínú gbogbo wọn yá?
become Awùjalẹ̀.
Can you please give us the name?
So it's it's nothing like kò ń ṣe nǹkan tó jẹ́ big deal.
Sáládùn ẹ dá o.
Nǹkan tẹ́mi kàn rí ń bẹ́ẹ̀ ni pé a lot of àwọn tó ń pera wọn ní ọmọ ọba, they were only being afraid.
Mr.
Téèyàn kan bá jáde tó bá ní òkè o, òun ní lineage ọba, ẹni kó jáde wá kó wá proof ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ kí gbogbo wọn jáde on a norm. But let's call a spade a spade. Let's be sincere with ourselves. Àti ìdílé jáde àrà o, àti Fùsẹ̀ǹgbùwà, àti Fìdípọ̀tẹ̀, kò sí candidate ọmọọba tí ò ní bẹ̀rù Wàsíù. They all believe pé tí Wàsíù bá ti lè jáde, kò sí bọ́n ṣe fẹ́
Nǹkan tó bí wọn lulẹ̀ ẹ̀yin tó wájà.
Kọjá àyè ni gbogbo You see, because you don't know that family, that's why you are talking like that.
You are only saying kotokoto pẹ̀lú confidence. Sister Yetunde, Sister Yetunde, Sister Yetunde,
Because you don't know that family.
Ó ti tó.
Ṣé mo lára family yẹn ló ní?
Ẹjọ́ ẹ mú bàbá Ìjẹ̀bú, ẹ káàbọ̀ sórí ètò.
Sister Yetunde, ẹni sùúrù.
Ẹ bá wa ganu sí.
Ṣé ṣé mo lára family tó
You are only saying
Lẹ́yìn
yẹn ló
kotokoto pẹ̀lú confidence.
sister fún mi beauty world, ẹ bá wa ganu sí o lẹ́yìn bàbá Ìjẹ̀bú.
Kò kò sọ́mọ ọba tó jáde tá a ti kà profile ẹ̀ nínú gbogbo àwọn ọmọ ọba.
I ní you are only saying kotokoto pẹ̀lú confidence.
No, you are just saying all that because you don't know them.
Ẹ jọ̀ọ́ bọ̀dá Ọlálékan, ẹ má jà àjà.
You are saying kotokoto pẹ̀lú confidence, please.
Yes.
Shut up.
Ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ mute.
Ṣé pé Wàsíù ó ju ẹni tó ní FCMB lọ lẹ́ ń sọ báyìí? Mr.
Oh, Sister Yétúndé,
Ọlálékan.
But wọ́n ti kú now.
ẹ̀ẹ́dẹ̀jọ́.
In
Ṣé
One house, one house.
popularity, èèyàn mélòó ló mọ èèyàn mélòó ló mọ ẹni tó ní FCMB in popularity, in
Mahmood Mahmood yín o.
Ah, ó ti yé wa báyìí.
fame?
Ẹ bọ̀dá Ọlálékan, ẹjọ́ ẹ jẹ́ one house.
Mi ò mọ̀.
Ibẹ̀ lẹ́ ti bá mọ̀ pọ́mọ, ibẹ̀ lẹ́ ti bá mọ̀ pọ́mọ bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yóò ti pè 18 years.
Ọmọ bẹ́ẹ̀
Ọmọ 12 years ni.
Ẹjọ́ ẹ gbàgbé gbogbo ó ti tó, ó ti tó, aṣáájú, ó ti tó, ẹjọ́. Bàbá Ìjẹ̀bú.
Lóníyàn mélòó ló mọ̀?
Bàbá Ìjẹ̀bú, ẹ
Èèyàn mélòó
Yà màmá, ẹ kalẹ́ jà.
kalẹ́.
Ẹ kalẹ́ màmá.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ football àtolórin.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹni tó mọ bàálù ẹ̀ máa mọ ẹni tó ń kọrin.
Àlejò yín tó ń sọ̀rọ̀ yìí ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
We're talking about popularity.
Ọ̀rọ̀ tó kọ́ sọ̀sọ̀ tó trigger mi ni pé gbogbo àwọn other ruling house náà bẹ̀rù wá sí ibo ló ti gbọ́ history yẹn, àbí ta ló sọ fún un?
A ní kòtòkòtò ló sọ pẹ̀lú
Because ó dà
God bless you, Bàbá Ìjẹ̀bú.
confidence.
Ó dà pé ó kàn ń sọ̀rọ̀ nǹkan tí ò mọ̀.
God bless you. Ọmọ Ọ̀ṣun tó wá ń sọ ọmọ Ọ̀yọ́ tó wá tó ń purọ́.
Wọ́n sọ pé Ọ̀ṣun ló ti wá.
Gbogbo ọjọ́ orí eléyìí ò ti gbọdọ̀ ju 25 years lọ.
Ó jẹ́ kọ́kọ́ lọ sí Ọ̀ṣun kẹ́ lọ resolve issue yín ní Ọ̀ṣun.
Ọpọlọ ọmọ 7 years ló wà lórí ẹ̀.
Oh
Ìwà ta
Ọpọlọ football ló wà lórí ẹ̀.
God, ẹ̀yin Ìjẹ̀bú yẹnu pọ̀ jù, ẹ jẹ́ ẹ má búyàn mọ́ náà.
Ẹni ẹ táwọn ọmọ bá máa sọ̀rọ̀ kán máa sọ nǹkan tó wà ṣèké báwo ló
No, you won't just come to somewhere and be saying kotokoto with confidence.
Ṣẹ́rí
ṣe máa wá sí
Yes,
àǹtí Maureen, àǹtí Maureen, ṣẹ́rí àwọn nǹkan míì wà tó ṣe pé ó wà insulting.
public platform?
Ẹ jẹ́ má expect pàpà máa dákẹ́.
Bẹ́ẹ̀ ni, I know.
Ẹ jẹ́ ká bára wa sọ̀tọ̀.
And imagine You come on you came on a public platform like this, ó ní pé gbogbo àwọn ọmọ oyè náà bẹ̀rù Wàsíù.
Ẹ má expect pàpà máa dákẹ́. Ẹ notice pattern náà pé àwọn ọmọ Ọ̀yọ́ yẹn láti ìgbà tọ́rọ̀ wa tọ́rọ̀ Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀
Àwọn ọmọ Ọ̀yọ́ yẹn, role burúkú tó ń play ó le.
Ẹ máa gbọ́ stinking, ẹ máa gbọ́ stinking talk tó ń sọ.
Ẹ jẹ́ ká bára wa sòótọ́. Role burúkú làwọn ọmọ Ọ̀yọ́ yẹn tó ń play. Mo wá ń jókòó jókòó, mo kàn ń rò pé àwọn Ọ̀yọ́ tó ṣe pé
Ó ti tó náà, Sister Yetunde, ẹ jẹ́ kí bàbá Ìjẹ̀bú sọ comment contribution tí wọn.
Bàbá Ìjẹ̀bú, ẹni sùúrù sà. Ó sọ ó sọ stinking talk from stinking mouth out of stinking brain.
Ẹ má ẹ má mute everybody now.
Ṣé ti ń gbọ́rọ̀?
Exactly.
And you call yourself what?
Ẹ jẹ́ Mo ti block, mo ti mute yín àtiwájú.
Ọlálékan, you are supposed to apologize for what you said in the first place.
To what?
Tó o bá mọ̀ nǹkan, tó bá dẹ̀ ń sọ fún ẹ, how could you have said that?
What did I say wrong that warrant all those insults?
Ibo ló ti gbọ́ wípé gbogbo ọmọ oyè ló bẹ̀rù Wàsíù? Ta ni Wàsíù tí gbogbo ọmọ oyè máa bẹ̀rù?
Ta ni àbí o?
You have to take that back.
And why are you afraid? Why not? Kí ló dé tí gbogbo wọn wá fi sílẹ̀ kan fi ṣe contest?
Take that back first.
Alaye, I will start giving it back to you.
You need to take that back first.
You have
Ṣé
Bàbá Ìjẹ̀bú, bàbá
to take it back now.
ṣé ọmọ process gbogbo bá ṣe ń ṣe nǹkan wa ni tó mọ bá ṣe ń ṣe ni tó wá ń jókòó with ó sọ with confidence.
Bàbá Ìjẹ̀bú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Sister Yeti, Sister Yeti, Sister Yeti, ẹ jọ̀ọ́, one minute, ẹ jọ̀ọ́, one minute, Sister Yeti.
Kótókótó ló sọ pẹ̀lú confidence.
Ẹ̀yin ará òkè yìí, ó dà pé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ fàyọ gbogbo àwọn ará òkè yìí, wọ́n ní nǹkan kan tó fẹ́ fàyọ nù kìíní.
Ọlálékan, Bàbá Ìjẹ̀bú, ẹ jọ̀ọ́, one minute, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, one minute, sir. Ọlálékan, Ọlálékan,
Ṣeun àwọn ọmọ ará ẹ ṣeun, especially àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ará ìlú òkè yìí ó ní
Sister
Sister Yeti, ẹ
nǹkan tó
Yeti, ẹ ní sùúrù, ẹ
ní sùúrù,
fẹ́ fàyọ.
jẹ́ Kọ́lá sọ̀rọ̀.
Kò jẹ́ ń ṣe lẹ́nu Ọ̀yọ́ ló wá tọ́ sí ẹ̀yin tó ṣe pé ẹ ṣé pé Fúlàní ló
ẹ ní sùúrù, Sister Yeti, Sister Yeti, Sister Yeti,
Sister Yeti, ẹ jẹ́ Kọ́lá sọ̀rọ̀.
pọ̀ jù nù yín.
Sister Yeti, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ọlálékan, you need Ọlálékan, hold on.
Ṣé Fúlàní ò ń ṣe èèyàn ni?
You need to apologize and withdraw that statement.
Ọ̀rọ̀ ẹ ti yé wa báyìí. Inú igbó làwọn
Bọ́dá yìí gan-an.
Ṣé ewúrẹ́ ni Fúlàní?
Hold on.
Àbí kí ni ṣé ẹ better Fúlàní ni?
Ẹran lẹ̀ ń bá sùn. Inú igbó làwọn ọ̀rọ̀ ẹ ń gbé sẹ́.
Èmi ò fẹ́ jà lórí platform yìí o.
Àjẹmọ̀ pé Fúlàní ni ẹ
No, they are all sound insulting.
One house, please, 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 ó ti tó.
Inú igbó làwọn family ẹ ń gbé, àṣẹmọ̀ pé Fúlàní ni ẹ ní báyìí.
Ah, ah, ìwọ ìwọ ń sọ pé Ìjẹ̀bú better Fúlàní, ó dà pé òun mọ àwọn tó ń jẹ́ Jẹ̀bú, ó dà pé o mọ scores, ìwọ Ìjẹ̀bú better Fúlàní àbí
Ẹ gọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán yẹn.
Ìran ẹranko ní inú igbó ni wọ́n ń gbé, àṣẹ̀ṣẹ̀ mọ́ ni ojú yín ṣẹ̀ṣẹ̀ látẹ̀ṣẹ̀ bọ́ sí.
ṣé
Everybody lẹ́sọ̀dẹ́gbẹ́ yín.
Kí lẹ fi better Fúlàní?
Ẹranko for that matter.
Ẹ jọ, Sister Beauty World, ẹ make contribution yín.
Ẹ wò ó dàrú jàre.
Ẹ kalẹ̀. Ẹ kalẹ̀ o. Ráyọ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ̀ mà.
Ẹ kálẹ́, yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọra ma. Yeah, mo kàn fẹ́ contribute, mi iṣẹ́ ọmọ Ìjẹ̀bú o, but
Ẹ lè contribute now.
Mo mọ̀ Ìjẹ̀bú dáadáa, mo máa ń lọ sójúde ọba wọn almost every year then nígbà tá a kéré, tá a wà ní school. Gbà tí Àwùjalẹ̀ kú, kọ́lọ́n fọ̀run kẹ́ bàbá, tí wọ́n sọ pé kí wọ́n mọ́ ọmọ oyè, mo kàn, èmi opinion mi ni, ẹ má bínú, ẹ má bù mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí wọ́n ní kọ́ mọ́ ọmọ oyè
No, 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 anybody ló ní right, but I don't I don't be insultive.
yeah, tán ní kán mú ọmọ oyè wá, tí wọ́n ní ó dà pé wọ́n ní wọ́n ti ẹni yẹn ti fẹ́ wọ ìgbàlẹ̀ or something.
Ẹ má ẹ jọ.
The only thing I kan tí mo kàn rí ni pé Wàsíù máa ń da nǹkan rú ni. Mo sorry láti sọ, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, mo sorry o, because ìgbà tí bàbá kú, tí wọ́n ti ń ṣe gbogbo right, gbogbo kíní, wọ́n ti fún bàbá ní kíní, why tó jẹ́ pé later later, after 3 months ni Wàsíù ṣẹ̀ṣẹ̀ jókòó láti rò ó pé mo fẹ́ dọba? Ok, ìgbà tí wọ́n fi tán fi wọ́n jẹ ọmọ báńgbà yẹn, why tí Jẹ̀bú ṣe allow ẹ̀ kó lọ sí pèbí, ìpèbí àbí kí náà máa ń pè, for 7 days? Is a honorary title ni, but Wàsíù ti plan kínní yẹn láti ilẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ro ti mọ̀ pé bàbá ti dàgbà, wípé ó wá lọ sí pèbí For 7 days tí wọ́n lọ kí wọn níbẹ̀, torí gbogbo ẹ̀ náà la rí lórí social media.
Ìyẹn ibo láti fẹ́ kó lọ sí pèbí?
Mi ì ṣọmọ Ìjẹ̀bú bọ̀, a rí i tó
Ignorance yẹn náà ni, ignorance ni, kò ń ṣe pèbí ló lọ, màmá.
ṣe understand ìgbà yẹn, to me o, to my kékeré ọmọdé mi o, ìgbà yẹn ló yẹ kí Ìjẹ̀bú ti yarí straight pé no, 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 no o, kíní yìí ṣe, because to àwọn míì tí wọn mọ̀ pa ilẹ̀ Yorùbá dáadáa, bí àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wọ́n á believe pé something big ní nǹkan tí bàbá tí Wàsíù jẹ.
Àǹtí Àǹtí Ráyọ̀, Àǹtí Ráyọ̀, ṣe rí gbogbo kíní yẹn láti sọ bíbá yìí níjẹta.
Sa ma Bẹ́ẹ̀ ni, mo kàn tún sọ ni.
Ọba nìkan ló ń lọ sí, ọba nìkan ló ń lọ sí ìpèbí. Tó yẹ yí báyìí nísìn, ẹni sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn fún yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ìpèbí ni Wàsíù lọ.
Bẹ́ẹ̀ ni.
Àbí kò yẹ yín nísìn?
Ìpèbí ló pé o.
No, ẹni ẹni ẹ Ok, tí Wàsíù bá tiẹ̀ jẹ́ wá tàn yín, ẹ̀yin tẹ jẹ́ èèyàn kan tó wà educated, ṣe máa wá fún láyè kó wá máa tàn yín ni?
Ìpèbí ni Wàsíù pé. Òun náà ni mò ń sọ, ṣé mo pé nǹkan kan náà ni mò ń sọ náà.
No, ẹ jọ Èèyàn kan kéèyàn ẹ jẹ́ pé background kan ó dẹ̀ kó loud bẹ́ẹ̀ kọ́, ẹ mute, ẹ jọ. Ṣe rí, àǹtí Ráyọ̀, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọba nìkan ló ń lọ sí pèbí.
Ma.
Ṣé Wàsíù ti di ọba?
Bẹ́ẹ̀ ni. Ẹ òun náà ni mò ń sọ sẹ́ẹ̀.
Ọba Fújì ni jẹ́.
So èmi correct statement yẹn ni pé kò ń ṣe ìpèbí ló lọ.
Ẹ ìgbà yẹn No, it's iye sí ó ti late to me o.
Ló yẹ kẹ́ correct ẹ̀.
Bẹ́ẹ̀ mi ṣe àmọ́ pé mo ní opinion ni mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo correct pé kò ń ṣe ìpèbí ló lọ.
Ìgbà yẹn
Ṣé rí, tẹ bá jẹ́ chieftaincy title, ẹni sùúrù, ẹ jẹ́
Ẹ bọ̀ ó sọ Bẹ́ẹ̀ ni, ó sọ
You can
ṣàlàyé ẹ̀ fún yín.
àwa náà mọ̀ pé
call it anything, but
Tẹ bá jẹ ẹni ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
àwa náà mọ̀ pé
Tẹ bá jẹ chieftaincy title lọ́dọ̀ wa, ṣóyẹ yín sìn, La máa ń ṣe gbogbo àwọn room kan bẹ́ẹ̀ yẹn, 3 days ẹ máa wà ní room kan tó ṣe pé àwọn èèyàn máa kí yín, wọ́n máa ṣe ìṣẹ̀ṣe fún yín, wọ́n á ṣe bẹ́ẹ̀ jẹ́ Islam, ó jẹ́ ṣe Christian ní gbogbo ẹ̀ lọ́ máa ṣe papọ̀ tó máa kí yín minimum 3 days. Ṣé yẹ yín sí? Wàsíù decide pé òun fẹ́ gbé títí òun lọ sí 7 days, so òun lẹ ṣe láwọn èèyàn tó ń wọnúlé, tó ń lọ bọ̀, tó ń wọnúlé, tó ń lọ bọ̀.
Ẹ tó ń wọ white tó ó náà ni mo sọ pé
Ẹ̀hẹ́, so ìyẹn ò ń ṣe ìpèbí nǹkan tí mo try láti correct nìyẹn.
kò yẹ kán tiẹ̀ jẹ́ kó ṣe Rárá ni mò ń sọ.
Ẹ lè ní kọ́ má ṣe because that is ẹ lè ní kọ́ má ṣe because that's our culture.
Ẹjọ́, báwo lẹ ṣe máa ní kó má ṣe ṣẹ́yìn lẹ fẹ́ bá náwó ẹ̀ ni?
Ẹ lè ní kọ́ má ṣe because that's our culture.
Ẹ ní sùúrù, kò sí já, ẹ ní sùúrù. Ó ṣẹ́mọ̀ no àǹtí ọ̀nkú aṣíwájú yẹn ni mò ń sọ.
No, ẹnì kankan ò lè ní kó má ṣe torí wọn bá náwó ẹ̀.
Ṣe rí, òun ni ó fa wàhálà sílẹ̀ nsìn. Ẹ tí understand mi, kì í ṣe pé mò ń sọ pé bó ṣe ṣe.
Àǹtí mi ò kò ṣe jẹ́rí. Àǹtí, I understand yín. Èmi dẹ̀ ń correct yín pé ẹ̀yin fẹ́ kọ́ lọ lo force pé kó má ṣe. Ìgbà tí àǹtí mi jẹ chief, nǹkan ṣe fún àǹtí mi. Nígbà tí àbúrò mi, cousin mi tó jẹ chief, wọ́n ṣe nǹkan tó ṣe fún Wàsíù yẹn, wọ́n ṣe fún òun náà. Is our culture.
Ṣé ẹ mọ̀ pé ìgbà tí wọ́n lọ fún pèbí yẹn, wọ́n ti ń pè ní king?
Àǹtí, kò ń ṣèpè bí ló lọ fún ìlétè ló lọ fún.
Because madam, ẹ withdraw ẹ, it's not
Àní ẹ withdraw, ẹ understand jẹ́rí. Àǹtí mọ́rin jẹ́rí gbogbo nǹkan tó dá wàhálà lẹ́nu yẹn.
Kí ni wọ́n wá máa ń pè? Kí ni wọ́n pè?
Ah, no, ah, oh, aunty sister Maureen, ó ti yé mi.
Kí ni wọ́n pè? Ṣé ẹ mọ̀ pé ìgbà yẹn wọ́n ti ń sọ pé king débi pé
Ọba nìkan ló máa ń wọ
Ẹ má
Àwùjalẹ̀
ìpèbí sister.
worry, Jésù Kristi, Jésù lolúwa.
Jẹ́rí àǹtí ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ kankan.
Ilé ìtẹ́ ilé ìtẹ́ náà máa ń pe ibi tí ó lọ yẹn.
Hello.
Ọba nìkan ló máa ń lọ ìpèbí.
Ẹ ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n lo opportunity láti address àwọn ọmọ Yorùbá. Ó ti hàn wípé I need ṣẹ́rí, education ó matter a lot. Tá a bá ń sọ education, kò ń ṣe ọ̀rọ̀ pé mo lọ gba degree, mo ní doctorate degree, mo ní bachelor degree.
No.
That is not what I'm talking about, but I need láti understand àwọn kọ̀ọ̀kan kan wà tó jẹ́ pé I need láti understand. Tẹ́ bá jẹ́ ráwọn èèyàn tó understand kí ni tó jẹ́ explain fún yín, there is no point you arguing with them.
No, mi argue.
Tó yẹ yín báyìí nísìn kò ní iṣẹ́ rí.
Àǹtí Yétúndé, mi argue, ó ti yé mi.
Tẹ́rí ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni tó bá ti di ọba ló ń lọ síbi
Please.
Ìpèbí
tẹ́yìn sọ pọ́n lọ. Ṣé Wàsíù, mo wá bí ní question yìí, ṣé Wàsíù ṣó ti dọba?
Hello. Hello, hello, ma.
Ṣe rí ọmọ Àǹtí, nǹkan tí mo nǹkan tí mò ń try láti sọ ni pé
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káalẹ́. Kámẹ́rà sixty five ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́ mà o.
ṣe rí Wàsíù, nǹkan tí bàbá yẹn ṣe is totally wrong. Ẹ understand mi o, wípé ó wrong pátápátá because wọ́n ti tó bó ṣe tó ìlú yìí, ẹ ilé yìí, ẹ lọ mú ọmọ oyè wá. Then ilé yẹn gan ti pẹ́ láti lè mú ọmọ oyè sílẹ̀. The situation lè ṣẹlẹ̀ láàrin ẹbí which is tó ń try láti settle.
Ó dà àti gbọ́ àǹtí àǹtí yà ní báyìí argue.
Ẹ jọ ẹ madam, ẹ jọ ẹ jọ, can I just add my
Hello, ẹ kálẹ́.
Ṣé mọ̀
view?
Ó Fèyí kọ́kọ́ ti wà bí látẹ̀kan.
ẹ ṣẹ́rí gbogbo nǹkan tẹ̀ ń sọ
Go ahead, have your
ẹ ń sọ with confidence, àwọn èèyàn dẹ̀ ń correct yín pé kò rí bẹ́ẹ̀.
No, mi confidence ṣe mọ̀ pé mo sọ pé view.
Mr. Yetunde, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí bàbá Fèyí kọ́gbọ́n ní go.
Àǹtí Yétúndé, mo ní view mi sọ with confidence, èmi ò mọ̀ pẹ̀ bọ́ mo kàn sọ pé kò yẹ kí wọ́n Wàsíù, to me o, pé wọ́n kàn tẹ̀ jáde láti sọ pé mo fẹ́ jọba later wà ṣe mo ti pẹ́ ìgbà tó di pé wọ́n ti ń yọjú everything.
Ẹ jọ̀ọ́
Wàsíù lèmi ń bú sìn yẹ, ẹ understand, wọ́n kàn dẹ̀ jáde pé àwọn fẹ́ jọba.
Fèyí kọ́gbọ́n, ẹ go ahead, sir.
Ṣe understand?
Sister Dayo, Sister Dayo, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute.
Yes.
Ẹ kú ètò ẹ̀yin tí ẹ wà lérí ètò látàárọ̀.
Ẹ káalẹ́, sir.
Ẹ ṣé gan. Sister Yetunde, mo understand yín tẹ̀ ṣe lé bẹ́ẹ̀ ṣe ṣe, and yeah, ẹni tó bá dẹ̀ jẹ́ ọmọ ọkọ, bó ṣe máa ṣe nìyẹn. And my aṣíwájú, brother aṣíwájú, I feel your pain, and Baba Ìjẹ̀bú as well. Mo understand yín dáadáa nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí
Sister Maureen, let there be orderliness.
òwe
Sister June, you are correct. I will try my best. So go ahead, Mr. Feyisokogbon, sir.
Thank you. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹni ẹ̀wà tó ju ló mú gbẹ̀gìrì sàn. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣe rí nǹkan tí mi kàn fẹ́ lọ direct ni pé Sister Maureen sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan politically, and ká dẹ̀ sọ̀rọ̀ nípa power is the only one thing tó lè má mú man yìí dé ipò yìí. Òun ni kí gbogbo ọmọ Ìjẹ̀bú tán bá jẹ́ ọmọ Ìjẹ̀bú tòótọ́, tí wọn ò fẹ́ kí lineage wọn, tí wọn ò fẹ́ rewrite lineage wọn, kí anybody jáde. Nǹkan ẹyọ kan tó lè stop man yìí nìyẹn. In terms of power, he have it. Money, he got it. So gbogbo nǹkan tí ẹ lè sọ pé ẹ fẹ́ lò, ó ní anything láti lò against anybody. If you go to court, nǹkan tó bá fẹ́ náà máa dá.
Either you like it or not. Ó ní federal level, òun ló ní state level. Before now, kó tó jáde, state government gan ní candidate. Ìgbà tí ọwọ́ kan ọwọ́ from federal level, state government silent ara ẹ̀ ní straight. Ẹni tó support yẹn, ó yẹ ọwọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Let me tell you one thing. Local government chairman ó kọ lẹ́tà sí àwọn family Fùsẹ̀ńgbùwà ní on the third, I think on the second, not third, is it third or Mo mọ̀ pé okay, second ní local government kọ lẹ́tà.
Second.
Ìjọ kejì tí local government kọ lẹ́tà ló ṣẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀, that is, ó formalize ẹ̀. Òun kọ́ ló ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ yẹn wá látòkè yẹn ni. Tẹ bá dẹ̀ wò lẹ́yìn ìgbà yẹn, local government ṣẹ̀ṣẹ̀ lọ sí Fùsẹ̀ńgbùwà family ruling house, ó ṣẹ̀ lọ bá wọn sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí gbogbo ọmọ oyè tó bá jáde, ẹ jẹ́ kí anybody jáde. Ṣe rí nǹkan tí government ṣe yẹn, government favour Wàsíù Àyìndé straight. Don't stop that selection. Ẹ wá rí mi, wọ́n ti stop, wọ́n ti kọ́kọ́ stop ẹ̀ náà. The next thing tó kù sí ni wípé
Ẹ ṣeun gọ́sà, ṣé àwọn pé mo sọ bẹ́ẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wà wà ń lọ́wọ́ sí.
the next thing the Next thing tó kù tán máa ṣe ń sìn ni pé all the head of family tó wà níbẹ̀ yẹn, I mo really appreciate àwọn bàbá yẹn náà, because anybody tètè jáde, kò ń sọmọ wa, kò ń sọmọ wa. The next thing tó ṣe, the next thing tó kù tó máa tún ṣẹlẹ̀ ń sìn ni pé wọ́n máa wá ọgbọ́n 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 tí ò bá ti jẹ́ pé Fùsẹ̀ńgbùwà yẹn bá ti allow ẹ̀ kó jáde ńbẹ̀ yẹn, wọ́n á wá ọgbọ́n tó máa ṣe dá padà sí fọ́sẹ̀ the other tó ti wá yẹn gangan gangan gangan. We all know pa máa sọ pé ọmọ ọmọ Fìdípọ̀tẹ̀.
Tí àwọn yẹn ò bá tí ò bá wà careful.
Ṣẹ́rí Fìdípọ̀tẹ̀ yẹn, ọmọ Fìdípọ̀tẹ̀ ni. Ẹ má jẹ́ ká lò pé ẹ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ká politicize ọ̀ ká ṣe kinní kan. Ọmọ Fìdípọ̀tẹ̀ ni tó dẹ̀ clear.
Yes now.
Ẹ̀hẹ̀. So tí àwọn Fùsẹ̀ńgbùwà ò bá ti allow ẹ̀, ó máa lọ sí Fìdípọ̀tẹ̀. Fìdípọ̀tẹ̀ yẹn, o kò sọ́gbọ́n. Ṣe rí àwọn mistake, ṣe rí àwọn kankan wà tí àwọn bàbá wa yẹn ti ṣe.
Àwọn yẹn máa fún.
Òun ni wípé ẹwùgbà tó ṣe tó jẹ olórí ọmọọba, àwọn ẹbí mẹ́rẹ̀ẹ̀rin, àmì ẹbí mẹ́rẹ̀ẹ̀rin, yes, ni wọ́n bá ya fọ́tò.
Mo lè fi òun ni mo fi sí lánàá, òun mo fi síbẹ̀ lánàá.
Definitely wọ́n gbà fọmọ àwọn. You understand? Ṣe rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, tó ti ṣe nǹkan tí wọ́n ní wọ́n wọ̀ pé ìpè bí kọ́ ló wọ̀, right náà ṣe fún, right tó máa ń ṣe fún àwọn tó bá jẹ oyè àbí tó bá gba kankan, wọ́n máa ṣe àwọn right fún, wọ́n máa sọ àwọn ìtàn kan fún. Nínú ìgbà tó ṣe right yẹn gan, wọ́n ti jẹ́ kó mọ àwọn ìtàn kan tó wá ń lò against tí wọ́n ń sìn. Ṣe rí nǹkan ẹyọ kan ẹ ń lọ kí ẹ máa wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn mú dání. Tó bá ti ń tó bí oṣù kan, oṣù 2 ń sìn, everybody nú àwọn tó jẹ́ bàbá yẹn tó bá wọ́n máa silent ni, torí àwọn government yẹn máa wọ́ọ̀nù wọn.
Máa halẹ̀ mọ́ wọn.
Wọ́n máa wá ní, because nǹkan tó wà nílẹ̀ yìí sìn, nǹkan tó mú take time. Ṣe rí Local government tó kọ lẹ́tà yẹn, iṣẹ́ ẹ̀ ni.
Tó jáde.
Ìgbà tí local government kọ lẹ́tà yẹn, iṣẹ́ ẹ̀ ni. Later the next day
Wọ́n ti tẹ̀lé láti bẹ̀rẹ̀.
wọ́n ti ṣiṣẹ́ yẹn tán, iṣẹ́ yẹn ti parí.
Láti ilẹ̀ ni.
The only
Ṣé mọ̀ pé èmi ti sọ pé politics wà bẹ́ẹ̀? Bí mo tiẹ̀ ṣe kọ́kọ́ rí lẹ́tà yẹn, mo suspect Ogun State government.
the only Ó lè ṣẹ́rí, ó lè jẹ Àwùjalẹ̀ lẹ́ni o, kó kú lọ́la o.
Thank
But ó ti jẹ́.
Ẹhẹ́n, ìyẹn ò kan ìyẹn ò
Ẹ ṣeun, ibi tẹ́mi ń dúró dè gangan nìyẹn. Pé mo pa àwọn èèyàn nígbà lábẹ́lẹ̀.
ẹ̀yìn ṣẹ́rí ìyẹn ìyẹn ò kan Ṣẹ́rí agbára, ṣẹ́rí ẹ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé gbogbo àwọn, ṣẹ́rí kinní kan wà tí ẹ jẹ́ tí a mọ̀. Ṣẹ́rí gbogbo àwọn who is who in Nigeria of today, they are one, because ibì kan ni gbogbo wọn ti ń jẹun, even the business.
Àwọn kan ló ní Nàìjíríà. Ah.
Ṣẹ́rí, they are one. They are I will say is they are just like 4% of Nigerians. Gbogbo wọn pátápátá, ibì kan náà wà. Ṣe rí gbogbo wọn yẹn, ẹ máa wo àwọn tó ń fẹ́ joyè yẹn gangan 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 tí wọ́n wà, who is who yẹn, wọn ò ní sọ̀rọ̀ because ibi tí ọ̀rọ̀ Wàsíù ti wá ju gbogbo wọn lọ. I'm not talking of ẹni tó bá gbẹgbẹ́ ṣe wà ń sìn, àwọn tó wà ní ọ̀dà tó wà ní abroad, wọ́n á máa wò ó pé bó ṣe yẹ kó ṣe rí rèé náà, báyìí ló ṣe yẹ kó lọ náà. But this country that we call this Nigeria, this country that we call Nigeria, bí wọ́n opposite way, ah, lo constitution Nigeria o.
Naija.
Nigeria has no constitution. We just have a written constitution, but we don't have the one follow down low. We don't have constitution that follow. We are just following our leaders. Nǹkan tó bá sọ ni.
Ìlú tó jẹ́ pọ́nkàn lọ, wo ò ní mọ̀ pé wọ́n sùn ẹ̀, wọ́n á dẹ̀ kọ judgement síta.
Nǹkan tẹ́ ń wò nípa bí wọ́n ṣe ń jọba, kò sí ọba ìlú kankan tó jẹ lọ́wọ́ yìí tó jẹ́ wípé process náà fi mú.
Yes now.
Kò sí ọba ìlú kankan ní Nàìjíríà tó ń jẹ lọ́wọ́ yìí tó jẹ́ process náà fi mú.
Mo ti béèrè lọ́wọ́ gbogbo ẹni tó wà níbẹ̀, mo ní ṣé Ìjẹ̀bú ṣó tóbi ju Ọọ̀ni ni?
Wọ́n impose gbogbo wọn ni.
Even Aláàfin.
Gaskia nìyẹn. You understand? So but ó lè ṣeé ṣe, ó lè ṣeé ṣe bí àwọn èèyàn ò ṣe dákẹ́ yìí. Tẹni ẹni tó fún support gan wa pé wo filẹ̀ fún wọn jàre, má sọ, má jẹ́ kán sọ wá lẹ́nu, ó filẹ̀ tí ó létí nìyẹn, because gbogbo àwọn who is who tó wà níjẹ̀bú Òde, gbogbo wọn lọ́wọ́ ń kan ọwọ́, because indirectly or directly gbogbo wọn ni politician. Èyí tó ń gba contract, èyí tó ń ṣe kinní kan. Ókè, ìgbà tó bá wá débẹ̀, tó bá ní ókè, ìwọ ló ń bá Wàsíù fà, ókè, contract tó fẹ́ yẹn à fún ẹ mọ́. Ṣe understand? Gbogbo kinní yẹn pátápátá ló ọwọ́ wọn yẹn kan ọwọ́. Ẹ bá rí bí Wàsíù ṣe ń sọ̀rọ̀, ọkàn ẹ balẹ̀.
Ó balẹ̀ gan.
Ó ti pọ̀ jù.
Ó wà obvious, but wọn ò rí títí Ìbàdàn dàrú o, wọn ò rí tí Ìbàdàn dàrú.
Ó ti gba wọ́n ti fún ní go ahead.
Wọn ò rí Ìbàdàn, wọ́n tó ní Wọ́n tó ní
Because bàbá Aládọjà dúró de time ẹ̀.
Sister Maureen and everybody.
Ìbàdàn ni. You start from Mọ́gàjì.
Sister Maureen and everybody, mo ń dáyọ̀ láti sọ fún yín pé wọ́n ti múná lọ, so èmi ti fẹ́ sùn.
Kò gbà tó gbàwé yìí, gbà tó gbàwé yìí
Aṣíwájú.
Èrò náà wọ́n ní ẹ wá now this is to two tó two la wà náà, wọ́n ti múná lọ tó two la wà.
Ẹ ní sùúrù sí now, my brother. Ẹ ní sùúrù díẹ̀ sí.
Aṣíwájú.
Ẹ ní ẹ ní sùúrù díẹ̀ sí,
Aṣíwájú.
Tó two la wà, wọ́n ti múná lọ.
my brother. Mo mọ̀ pé after one lẹ́wà Nàìjíríà sí.
Aṣíwájú.
Ẹ ní sùúrù díẹ̀ sí.
Aṣíwájú wo ló wà Nàìjíríà àbí kí ló ń jẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ yìí?
Kẹrí idea tèmi ò tó bá jẹ́ mo jẹ́ ìkan nínú ọmọ ọ̀fọ̀, tó bá jẹ́ pé mo jẹ́ ìkan nínú family Mùsùlùmí ni, ọgbọ́n tí mo máa ní ká dá ni pé a máa ṣe bí ẹni pé àárí kinní yẹn tò, kí kóòtù wá ṣe é, kán gbé fún Fìdípọ̀tẹ̀, kán wá ṣe ní kóòtù pé òkè lẹ́yìn Fìdípọ̀tẹ̀ yín ló kù.
Ah.
Ah.
Kó má kinní yẹn má fi
Ẹ má máa jẹ́ kó jẹ́ pé fún yín fèyí kọ́ gbọ́n ẹ́ eléyìí tẹ́sán yìí wọ́n nígbà wọlé inú à
Tó bá ti lọ, ti lọ nìyẹn, gbàgbé ẹ̀.
Tó bá ti lọ, ó ti lọ nìyẹn.
má jẹ́ ó lọ máa fo ẹ má jẹ́ ó gbé gbẹ̀tugbẹ̀tu ìbẹ̀jẹ̀ kó má bẹ̀rẹ̀ sí pè fún eléyìí tẹ́sán yìí ẹ́.
Ó ti lọ nìyẹn. Please, ẹ jọ̀ọ́ mà, can I just share my view?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó jẹ́ kí n sọ rèé. I have reason, I have reason.
Ẹ jọ̀ọ́ mà.
Ó yá, ẹ máa gbọ́, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ.
Please kí n sọ Ṣé rí power tí máa, ṣé rí power tí man yẹn ní? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ní Nàìjíríà of today, ta ló ju president lọ?
Kò sí.
Ṣẹ́rí máa yẹn kò ṣe pé ó ní power kan, àwọn kan kan ló ń tì lẹ́yìn ẹ.
And the man has the president the man has the president in his pocket.
Let's be honest, àwọn kan ń tì lẹ́yìn ni ó tán.
Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ lò. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ lò. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ lò. The man has the president in his pocket.
Yes.
Pàdé ẹ̀ gidi, ọkọ̀ tó confam, ọ̀gá ẹ̀ gidi ni tí ò lè.
Òun náà mo sọ pé àwọn kan ń tì lẹ́yìn, mo ti sọ, mo láwọn kan ń tì lẹ́yìn.
Òun náà ní power.
God bless you.
Òun náà ní power.
Ṣe rí presidency yẹn, this my brother, ó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ọ̀rọ̀ tí máa ọmọ Ìjẹ̀bú ni Ọ̀nànúgà.
Ọ̀nànúgà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ wo ọ̀rọ̀ tí máa nìyẹn sọ tó bá understand. Ó ní, "Ah, Wàsíù ń ṣe ọmọ Fẹ̀sẹ̀ngbùwà kẹ̀." That is only what he said. Ẹni tó bá dẹ̀ mọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé téèyàn bá sọ tó yẹ pé ó lè tó
Mr. Mr. P, Mr. P,
Tó bá jẹ́ yẹn, àbúrò àbúrò ti àbí ẹ̀gbọ́n ẹ̀ Ọ̀nànúgà
Mr. P. Mr. P.
Ṣé mọ̀ pé
òun náà wà ó wà
Òun náà
ṣẹ́rí Fùṣẹ́gbùwà tó ń sọ yẹn, Ọ̀nànúgà lára wọn ni o.
Even I think Ọ̀nànúgà fún ara is from that
Ọ̀nànúgà Fùṣẹ́gbùwà ni o.
No. But Ó dàbí pé ẹ misinterpret tweet Ọ̀nànúgà o. What he said.
Àbúrò Ọ̀nànúgà pẹ̀lú Àwùjalẹ̀ náà tó
What he said.
Ṣe rí tí Ọ̀nànúgà, nǹkan tó sọ ni pé ó ní ó gbọ́mọ̀ jáde, wọ́n fẹ́ bupa ní Twitter.
contest.
Ó ní Wàsíù òṣọ, ó ní àwọn ẹbí ti disown ẹ̀.
Ẹ lọ ka ẹ lọ ka tweet yẹn dáadáa.
Ó ní, "And I am equally from Ìjẹ̀bú Òde." That's what he said.
Ó against Wàsíù
Ṣẹ́rí ṣẹ́rí family tó ń jọba nísìn, Ọ̀nànúgà ibẹ̀ ló ti wá. Àwọn gan contest.
Bẹ́ẹ̀ni.
Mr.
Alẹ́ àbúrò ẹbí ẹbí ẹ̀gbọ́n the same surname Nuga kan nínú Ọ̀nànúgà náà nìyẹn.
Fùṣẹ́gbùwà ní Ọ̀nànúgà. Fùṣẹ́gbùwà Fùṣẹ́gbùwà ọmọ Ṣẹ́rí Ọ̀nànúgà Fùṣẹ́gbùwà ni compound name wọn nìyẹn.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, one thing tí mo kàn fẹ́ sọ ni pé tí Ọlọ́run ò bá kàn kọ orí ẹ̀ mọ́ adé yẹn nìkan ni ò ní dé báyìí, pẹ̀lú agbára tí mo mọ̀ bí Nàìjíríà bí wọ́n ṣe ń bí wọ́n ṣe ń bí wọ́n ṣe ń ṣe Nàìjíríà.
Èmi dẹ̀ ríran mo ríran Ẹ jẹ́ kí n prophesy, adé wà lórí King Wasiu, adé wà lórí ẹ̀.
Kí á dé Fújì.
Mi wàá mọ adé ilé tó jẹ́ o, adé wà lórí ẹ̀.
Mr. Nǹkan tẹ́ fi ń ṣeré nǹkan tẹ́ fi ń ṣeré yìí, àwọn ọmọ onílùú ò ní gbà, àwọn ọmọ onílùú ò ní gbà fún yín, àwọn tó ládé ò ní
Òun náà ti fún ẹ sọ pé adé tó wà lórí
Èwo
gbà fún
Please, can I contribute?
tèmi?
Please, can I make some contribution? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ I've listened to both parties.
Yes sir, you are free, sir.
Please, I want you, first of all, Kí n bẹ àwọn, especially those who are from Ìjẹ̀bú. I'm not from Ìjẹ̀bú, but I know all the happenings and I've been romancing with Ìjẹ̀bú people. I live in Ikorodu, which is part of Ìjẹ̀bú. Ṣé rí one thing ni pé anybody má fi sọ̀rọ̀ bínú, ẹ jẹ́ kí everybody sọ nǹkan tó bá wà nù ẹ̀. Ẹ má, don't take it personal pé I'm from Ìjẹ̀bú. No, kò mean. Even tí ẹni tí ò lọ́gbọ́n tó bá ń sọ̀rọ̀, èèyàn máa rí nǹkan mú bẹ̀ pé, "Ah, what he has said is good." So having said that, one thing tí mo fẹ́ kẹ́ mọ̀, mo rí tí àwọn èèyàn ní Ọ̀ọ́ni kíní kan, the Ìjẹ̀bú are one of the, when it comes to tradition ní ilẹ̀ Yorùbá yìí, àti pé kí wọ́n strong, kí ìlú wà united, Ìjẹ̀bú is stronger than any town. I can tell you, I'm not from Ìjẹ̀bú, I'm from Èkìtì. And so the issue pé bóyá wọ́n lè ride wọn, ẹ gbàgbé ẹ̀, that might not possible in Ìjẹ̀bú.
Until then.
Ẹ ní sùúrù ẹ, that might not be possible in Ìjẹ̀bú. Ẹ sọ ní ẹ wo Ifẹ̀, I know Ifẹ̀ now, I school ní Ifẹ̀. Ifẹ̀ ò ní yàtọ̀ sí pé kíní ẹ lè rá àwọn ọmọ Ifẹ̀ kán máa jáde báwọn ọmọ Ìjẹ̀bú jẹ́ jáde tó bá di ọ̀rọ̀ ìlú àti commitment. Ifẹ̀ will not do that. Yes. So having said that, ṣe rí, kò sí gbogbo àkàn insinuate ní, kò sí evidence tó show pé presidency supported. There is no empirical evidence, but a kàn pé ó ti mọ̀ wọ́n, òun náà dẹ̀ fẹ́ lò ẹ́ ipe ṣèbọn mọ̀ ìpè kíní ni. And this thing is a very delicate issue that the presidency will not even like to toy with. Ó wà delicate gan. Ẹ̀yin bẹ́ẹ̀ yín ṣe wọ, and you know a lot of things is coming up, election bọ̀, the insecurity wà nílùú, they can't add to the problem tó wà lọ́wọ́ tí ó wà. So gbàtí ìjọ leverage wọn pé wọ́n ń rò pé mo mọ̀ wọ́n ni ó ṣe ń ṣe gbogbo eléyìí. At the end of the day, I can tell you, you can quote me, ọdún adé tó adé kúrò nípa anybody, it can't be there. It can never be there. I know these people from here. He will not. I try, at the end of the I am ẹ jọ, keep it.
I'll keep your number, sir.
It will not be there. At the end of the day, ìyá lọmọdé máa ń jẹ sóró ẹ, ìyá ni. Ọ á padà, and at the end of my apologize ṣé ní nǹkan tí wà tí yóò ṣe is fighting dirty.
Ẹ bọ̀ wọ́n Kò sí apology tó bá ti bá wọn dun oyè. Ó máa kúrò lù ní. Ó máa go on exile títí ọba yẹn máa fi ṣe tán.
Is fighting dirty. Ẹ mọ why tó fi fight dirty? Ó mọ̀ pé tí kìnìún yóò bá bọ́ sí lọ́wọ́, even the so called olórí ọmọọba, the next king likely kò rí
Ó máa revoke yẹ.
Ó máa revoke ẹ̀. So yẹ ló ṣe ń fight dirty, but ẹni tó bá dẹ̀ fẹ́, òun fẹ́ bà nǹkan jẹ́ ni, because mọ̀ pé rightly kò tọ́ sóun kàkó fi anybody kúkú má rí kan dàrú ṣe bọ́ bàjẹ́ gbogbo àwọn àmọ́ ọba tí wọ́n jẹ nílẹ̀ Yorùbá tó ti pẹ́ kó máa drag ẹ̀ báyẹn bẹ́ẹ̀ tí kò máa rí ẹ kò lẹ́kì kò rẹ má jẹ́ ká fojú tẹ́bẹ́lú pé ẹ wọn presidency á sọ̀rọ̀ kíní kan.
Czech Republic and
It doesn't really work like that, especially when it comes to this sensitive thing. So nǹkan tí n fẹ́ sọ nìyẹn. Don't take anything personal.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan sir.
Daddy, ẹ ṣe sà mi ẹ
Ìyẹn mọ ìyẹn dùn mọ́ yín inú ẹ̀bẹ̀ lẹ́ ń sùn tẹ́lẹ̀ ní aṣíwájú.
ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, NEPA ti múná lọ, ẹ jọ̀ọ́. NEPA ti múná lọ.
Yusuf Ọlásùnkànmí.
Aago 2 ti fẹ́ lù, ó dàárọ̀.
Ẹ káalẹ́ ó sà o, ẹ make contribution ti yín o. Ah, ok, ti kúrò. Yusuf Ọlá, ta ni ò tí make contribution? Yusuf, ẹ jọ̀ọ́ ẹ dáhùn àbí kí n yọ yín.
Jẹ́ pé bàbá Ìjẹ̀bú ò tí sọ̀rọ̀, bóyá kẹjẹ́ kó sọ̀rọ̀, ọkọ̀ respond sí bọ̀bọ̀ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Bàbá Ìjẹ̀bú, ẹ káalẹ́ sà o.
Kalẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe mo dẹ́ kí dídí ọmọ Ìjẹ̀bú wọn ṣe o.
Ẹ ṣé.
And nǹkan tí mo.